الحمد لله رب العالمين، وأفضل الصلاة وأتم التسليم على المبعوث رحمة للعالمين، نبينا وحبيبنا محمد وعلى آله وصحبه أجمعين والتابعين لهم بإحسان إلى يوم الدين. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Àfáà kan ni àtúngbọ́ ọ̀rọ̀ wọn tí wọ́n tún sọ. Àfáà kan náà sọ pé àwọn sọ̀hábí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, tó ń tí bí Ọlọ́run ọba ṣe ń ṣàṣàlátù fún Ànábì nínú al-Qur'an, tó tún náà màláíkà náà ṣàṣàlátù fún Ànábì sallallahu alaihi wasallam, pé irú Ànábì yẹn dídí irú Ànábì bẹ́ẹ̀ wá jáde láyé. Àfáà kan wá pàtà náà pé ńgbà Ànábì wá jáde láyé tán, àwọn sàábì Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam kò tí ẹ̀ hàn lára wọn, wọn àti ẹ̀ sí bí ẹni tí nǹkan bá pé Abubakar àti Umar, àwọn kan lọ sí ibi Sàkífà ni ìkébẹ̀ làwọn méjèèjì gbà lọ. Ìpẹ́ ni tó fà ṣàfihàn pé nǹkan sí àwọn kò kọjá Ali ibn Abi Talib radiyallahu ta'ala anhu wa an sahabati ajma'in àti Fatimatu bint Rasulillahi sallallahu alaihi wasallam radiyallahu ta'ala anha wa an zawjati nabi sallallahu alaihi wasallam wa ahli bayti. Ẹ rí ọ̀rọ̀ yìí tá a gbọ́ yìí tí àfáà kan sọ yìí, tán bá ń wá ọ̀rọ̀ burúkú nú ọ̀rọ̀, wallahi ọ̀rọ̀ yìí ni number one. Number two, ọ̀rọ̀ yìí ẹnìkan ò ní sọ àyàfẹ́ tó bá jẹ́ rafidiyyun khabithun rafadahumullah. Ẹnu rú àwọn tá ti máa gbọ́ irú ọ̀rọ̀ báyìí nìyẹn. Michael ṣe mọ́ ẹnu rú àwọn tá ti máa gbọ́rú ọ̀rọ̀ yìí ò ní. Mùsùlùmí tí ẹ̀sìn Ọlọ́run Allah subhanahu wa ta'ala tó bá yé dáadáa, mùsùlùmí tó níbẹ̀rù Ọlọ́run Allah subhanahu wa ta'ala dáadáa, kò ní máa fi irú ojú burúkú báyìí kó máa fi wọ àwọn sàábì ànábùwà Muhammad sallallahu alaihi wasallam. Kẹ́yìn náà sì ló ń wọ̀ kórìíra àwọn sàábì ànábùwà Muhammad sallallahu alaihi wasallam. Káwá ló dìde ànábì kú, àwọn sàábì ó sì mọ́ lára. Odidi ànábì kú, ọ̀rọ̀ bí wọ́n sì jẹ́ khalifa ní ń bá káàkiri. Àà ní mọ̀ ń sùn ká kọ níbì kan náà. A máa bẹ̀rẹ̀ ọ̀bọ̀ Allah subhanahu wa ta'ala, àlàyé tó yè kúrò lórí ọ̀rọ̀ yìí náà òun la tún fẹ́ fi àkókò yìí, òun náà la tún fẹ́ sọ. Ọlọ́mọṣà fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ rẹ̀, kó sì fún wa ní àsọyé ọ̀rọ̀ rẹ̀. Ẹ rí gbogbo ẹni tó bá mọ ìtàn, tó bá sì ní ìmọ̀, aṣọ ẹni tí ìmọ̀ bá ti dàrú mọ́ lọ́wọ́, gbogbo ẹni tó bá mọ ìtàn, tí ìtàn yé, tó dẹ̀ mọ̀ nípa Islam, tí ó sì fẹ́ jogún kógún débi tí ó mọ pàtàkì tàn, yóò mọ̀ pé tán bá ń wá ọjọ́ bànújẹ́ tó tóbi jù fáwọn sábẹ́ ànábì Muhammad sallallahu alaihi wasallam, wallahi ọjọ́ kú ànábì ni. Ó jẹ́ ọjọ́ ìbànújẹ́ débi pé ẹni sáré gbàbì kan wọlé ní tó máa lọ. Níjọ́ tí wọ́n náà fẹ́ gbé jíra kàlẹ́ndà kalẹ̀, ànábì ò sí láyé tí wọ́n fi gbé jíra kàlẹ́ndà kalẹ̀. Nígbà tí wọ́n ń dámọ̀ràn rẹ̀ pẹ̀lú Umar ibn al-Khattab radiyallahu ta'ala anhu, nínú mọ̀ràn táwọn èèyàn mú wájọ́ náà, àwọn kan ní ẹjá fi ọjọ́ bíbí ànábì kábi ṣe pèdéke tá fi máa ka ọdún. Á wọn láàmọ̀tàn yìí ò ti dàrú, àmọ́ pàtó ọjọ́ wo ló jẹ́. Àwọn kan ní ó da ẹjá lu ọjọ́ kú ànábì sallallahu alaihi wasallam, gbogbo alákúkú mọjọ́ tá ànábì kú, ó sì dá wa lójú. Ẹni káì, ẹ má jẹ́ alọ́dún yẹn o, kó má jẹ́ pé àwọn mùsùlùmí ó mọ rí ní ìbànújẹ́ ní gbogbo ọdún tó bá ti ń bá wa láyé. Subhanallah, torí ká lè má mọ rí ní ìbànújẹ́, wọ́n torí ẹ̀ káńsù ọjọ́ kú ànábì láti máa fi ṣe ìjìlá kàlẹ́ndà. Ká níbi ẹ tí ń pọ̀ tí wọ̀nyí pé wọ́n kórìíra Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ni, ó yẹ kí wọ́n ṣe ìyáwó ọjọ́ náà, kọjọ́ náà wá dàbí ọjọ́ tó ṣe pé olókùtà máa rántí, kọjọ́ náà wá dàbí pé olókùtà máa sọ. Àmọ́ ńgbà téèyàn bá ti ya ẹni tó fẹ́ pa ìtàkìtàn, òun náà ni ó máa mú èèyàn máa sọ irú ọ̀rọ̀ báyìí lọ́rọ̀ tí ò lálàáfíà. Ìyẹn kọ́kọ́ jẹ́ ká mọ̀ pé ọjọ́ yìí náà tóbi lọ́dọ̀ àwọn sàábì ànábì Muhammad sallallahu alaihi wasallam, wọ́n sì bàbàrà lórí ẹ̀mí wọn, làwọn náà sì ń fi irú ojú báyìí ni wọ́n sì fi ń wò ó. Àkọ́kọ́ nìyẹn, torí pé ọjọ́ ìbànújẹ́ ńláńlá òun náà ni ọjọ́ kú ànábì Muhammad sallallahu alaihi wasallam, òun náà ló jẹ́ fún àwọn sàhábà. Kákọ́kọ́ dì í òun múná gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹlẹ́ẹ̀kejì nínú tí ó júwe bí ọjọ́ kú ànábì Muhammad sallallahu alaihi wasallam ní bó ṣe rí lọ́dọ̀ àwọn sọ̀hábí ànábì Muhammad sallallahu alaihi wasallam, ó ní ọ̀rọ̀ tí Anas ibn Malik radiyallahu ta'ala anhu wa ani sahabati ajma'in, tó jẹ́ khadimu rasulillahi sallallahu alaihi wasallam, tó jẹ́ ni tí ma ń ṣẹrú sí ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ọ̀rọ̀ tí Anas ibn Malik tó ń sọ, ó ní pé ó ní ma ra'aytu yawman qattun kana ahsana wala adwa'a min yawmin dakhala alayna fi rasulillahi sallallahu alaihi wasallam. Ó ní jọ́ táwọn tí ń gbé ìgboro Madina, ó lóun ò rí ọjọ́ kan tọ́jọ́ náà wá dùn ràyìnràyìn, òun ò rí ọjọ́ kan tọ́jọ́ náà wá ní ìmọ́lẹ̀ tó tó ọjọ́ tà nábì ó kọ́kọ́ wọ Madina wá bá wọn sallallahu alaihi wasallam. Ó wá ní wa ma ra'aytu yawman, Anas ibn Malik ó lóun ò tún wá rí ọjọ́ kan kana aqbah.
Tó burú ní ọjọ́, wala azlam, tó lókùnkùn ní ọjọ́, min yawmin, tó tó ọjọ́ tó ṣe pé mata fihi Rasulullahi sallallahu alaihi wasallam, lọ́jọ́ tá ànábì kú. Àwọn sàbí ànábì tẹ́bí náà sọ̀rọ̀ yìí o. Ọ̀rọ̀ Anas ibn Malik radiyallahu ta'ala anhu àni sahaba ajma'in òun lélẹ̀ nínú riwaya tí al-Imam Ahmad gbà wá tó jẹ́ ọ̀rọ̀ Anas yìí náà. Anas ní lamma kana al-yawm alladhi qadima fi Rasulullah sallallahu alaihi wasallam al-Madina, ó nígbà tó di ọjọ́ tá nábì wá sí ìlú Madina, adaa minha kulla shay, bí kí gbogbo nǹkan là nábì tàmálẹ̀ sí ni. Falamma kana al-yawm alladhi mata fi, ó nígbà tó di ọjọ́ tí ànábì ó jáde láyé, gbogbo nǹkan ló ṣókùnkùn, gbogbo nǹkan ló ṣókùnkùn, gbogbo nǹkan ló ṣókùnkùn. Ó ní kódà wama nafadna an rasulillahi sallallahu alaihi wasallam al-aidi, ó ní kódà àwọn ò fẹ́ lè káwọ́ kù lára nábì, àwọn fẹ́ lè mọ́ lè káwọ́ kù lára nábì táwọn jùgbà òkú ànábì dé. Ó ní títí títí tí tó fi di pé ẹ̀mí àwọn gan padà ń kọ́. Subhanallah. Àwọn wọ̀nyí, àwọn tí wọ́n, àwọn tó sojú rẹ̀ o. Tẹ́lómi ó bá pàtàn fún wa nísìn ipa àwọn sàbí ànábì wọn àti ẹ̀ṣẹ́ bí ẹni tí nǹkan ṣe lẹ́yìn Àlí àti Fátímọ̀, á ní sosojú rẹ̀. Á bí ẹni náà pé ṣé wọ́n wà ń bẹ́ẹ̀ tí wọ́n fi wá ń pa ìtàkìtà mí? Àwọn aṣẹ́ àtúnṣe àtúnṣe náàhùnmùlọ́ wọ́n rọwáfíìdì rọfádọ́hùnmùlọ́ tí wọ́n mọ́ ń pa ìtàkìtà yìí, á bí gbogbo wọn pé sósojú kálukú yín, ojú ta ló ṣe nú yín tẹ́ fi ń pa ìtàkìtàn? Àwọn tọ́rọ̀ sojú, àwọn ni wọ́n sọ̀rọ̀ yìí, jama'a. Àwọn tí ọ̀rọ̀ sojú, àwọn ni wọ́n ń sọ̀rọ̀ yìí, jama'a. Ká lè bá mọ̀ pé gbogbo ẹni tí ó bá máa sọ nǹkan míì nípa àwọn sábẹ́ ànábì Muhammad sallallahu alaihi wasallam, wallahi ẹni náà ní jẹ́ nǹkan míì kọjá pé alábòsí ẹ̀dá lẹni náà jẹ́. Ọ̀kan nìyẹn. Yálà wa Aisha radiyallahu ta'ala anha wa ani sahabati ajma'in, wọ́n ló jẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam níjọ́ tá nábì ó jáde láyé, wọ́n ní anna Rasulullahi sallallahu alaihi wasallam mat, Allah nábì jáde láyé, wa Abubakar bí Sunuh, Allah Abubakar ń bẹ ní àdúgbò kan ní àwọn àwálì Madina tí wọ́n ń pè ní as-Sunuh. Faqama Umar, wọ́n nígbà tí ó di pé Umar ó gbọ́ pa nábì jáde láyé báyìí, Abubakar rẹ̀ sì ń bẹ ní Sunuh, Umar ti wá dé. Umar bá ń sọ pé wallahi, ó ní mo fọlúwa búra, ma mata Rasulullahi sallallahu alaihi wasallam, anábì òkú o, anábì òkú o, anábì òkú o. Kí ni mú Umaru máa sọ bẹ́ẹ̀? Ọ̀rọ̀ náà ti bá Umaru ní. Qalat, yálà wa Aisha tún tẹ̀síwájú, ó ní wa qala Umar, ó ní Umar tún wọ́n sọ yí pé wallahi, ó ní mo folúwa búra, ma kana yaqa'u fi nafsi illa dhak, kò sí tí ń bẹ lẹ́mìí mi kọjá pé àlá nàbí òkú sẹ́, wala yab'athannahu Allah, ó ní kódà Ọlọ́run ó padà gbá nàbí dìde padà, yóò jí òkú rẹ̀ padà, fala yaqta'anna aydi rijalin wa arjulahum, pé ọ ẹfọ́ kabalẹ̀ ànábì padà bọ̀. Faja'a Abu Bakr Siddiq radiyallahu ta'ala anhu wa àni sahabati ajma'in. Abubakar bá dé, Abubakar àti Umaru táwọn ṣe àtúnṣe ní àṣà àwọn ọmọlá táwọn ọ̀rọ̀ wá fìdí kórìíra jùlọ yìí náà, àwọn náà látún gbọ́lẹ̀ tí wọ́n náà pé Abubakar àti Umaru wọn àwá ṣe bí nǹkan wọn àwá kákùn kankan. Abubakar àti Umaru láti ń gbọ́ ìyá ṣẹlẹ̀ yìí ó. Àmọ́ ńgbà tá Abubakar ó dé ńkọ́, Abubakar bá dé, a lè máa fi pọ̀ Abubakar wé irú àgbọ́yé ẹ̀sìn tí ń bẹ lára Abubakar, irú ìmọ̀ àti ìmánì tá Ànábì ti pọ̀ sí Abubakar lára, ó kọjá bẹ́ẹ̀. Nígbà tó wọn ó dé nínú gbogbo àwọn sọ̀hábà, Abubakar Siddiq radiyallahu ta'ala anhu, òun ló tún sì ríra rẹ̀ kọ̀ǹtró jùlọ dáadáa. Àmọ́ kí Abubakar di ṣe? Abubakar bá lọ síbi tí júfà Nàbí sallallahu alaihi wasallam wa, fakashafa an rasulillahi sallallahu alaihi wasallam, ó wá sísọ kúrò lójú ànábì, faqabbala. Abubakar Siddiq radiyallahu anhu, wọn ló wá kíṣà ànábì. Níbi ìwáyà kan, wọ́n ló gbé ẹnu síbi déédéé àárín ojú ànábì méjèèjì ló fi kíṣà ànábì sallallahu alaihi wasallam níjọ náà. Ah, wọn ló wá níbi abi anta wa ummi tibta hayyan wa mayyita, ìrẹ́ ànábì, àtòkù rí àtàlàyé rẹ̀ náà ló dùn ní mọ́rùn tó dáadáa. Ọlọ́wọ́ bá dá ọ lẹ́ni tó mọ́ púpọ̀. Walladhi nafsi biyadihi, ó ní mo fi ẹni tí ẹ̀mí mi ń bẹ lọ́wọ́ rẹ̀ búra, la yudhiquka Allahu li mawtatayni abada, ọ̀ lè kúlẹ̀ méjì rí ànábì yìí tó kú náà lọ ti kú yìí. Thumma kharaj ní Abubakar Siddiq radiyallahu ta'ala anhu, Abubakar wá jáde kúrò nínú ibi tí wọ́n wà yìí ní ìjọ náà. Tí wá nígbà tábubakar jáde, nígbà tó sọ gbólóhùn yìí tán, ó wá lọ, ó wá ní talẹ́ni náà tí ń búra lẹ́ẹ̀kan tẹ́ wí? Ó wá lọ ní ó ń béèrè pé ta ni ń búra. Ẹ dákun, ta sì ní ń búra jama? Umar ibn al-Khattab radiyallahu ta'ala anhu. Umaru ní lérí ń jọ́rọ̀ pé ẹ́ tẹ́nì kankan bá ilé sọ pé tẹ́nì kankan bá ilé sọ kíní kan ṣe rí gbà tábùbákiri ó jáde. Nínú riwaya kan nínú tó wà ní Bukhari náà ni Abubakar wá ń sọ fún Umaru pé ó bá Umaru lórí ìdó yìí náà ni tẹ́nì kankan bá náà bí kò jòkó. Umaru dáhùn, jòkó níbi tí kìíní yìí ti ka Umar ibn al-Khattab, tó ti ka Umar lára dé. Jòkó. Umar mo kí ló àní irọ́, kí ló ṣẹlẹ̀? Ah, Nígbà Ànábì wá rí pé Umaru sáfẹ́ jòkó, ìgbóyà àní ọjòkó, àní ọjò. Nígbà Ànábì wá tí Abubakar bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ní Umar ibn Khattab ló ṣe wá jòkó ńgbà náà, torí pé ó bẹ̀rẹ̀ fahamidallah, fahamidallah, ó kọ́kọ́ dúpẹ́ fún Ọlọ́run Ọba, wa athna alayhi, ó tún yẹ Ọlọ́run Ọba, ó wá sọ gbólóhùn kan, ó ní ẹgbẹ́ o, alá, kálukú tẹ́tí gbọ́ o, kálukú tẹ́tí gbọ́ o, man kana ya'budu Muhammadan, ẹnikẹ́ni tí ń bá ń sin Muhammad sallallahu alaihi wasallam, fa inna Muhammadan qad mat, Muhammad ti kú báyìí o, Muhammad tó jójúṣe lọ́hùn ọba wa ti kú báyìí o. Wa man kana ya'budu Allaha, ẹnikẹ́ni tí ń bá wá ń sin Allah, fa inna Allaha hayyun la yamut, ọ̀nà ọlọ́wọ́ ọba wa yẹn alààyè ní tí ò ní kú láíláí. Wa qala, ó bá kẹ́yà al-Qur'an, ó ní tí bọ́lá ọ̀sẹ̀ fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé innaka mayyitun, ìdí ànábì bọ́ pẹ́ bóyá ó padà kú, wa innahum mayyitun, àwọn yìí náà bó pẹ́ bóyá àwọn náà wọ́n padà kú. Ó tún káyà mí, wa ma Muhammadun illa rasul, a Muhammad ò jẹ́ nǹkan kọjú òjíṣẹ́, qad khalat min qablihi rusul, àwọn òjíṣẹ́ míì náà ti lọ ṣáájú rẹ̀, afa immat, tó bá wá kú, aw qutil, àbí wọ́n ti ẹ̀ pa gan ni, inqalabtum ala a'qabikum, sẹ́wàá lẹ́ẹ̀ṣẹ̀ Islam wọn ni ẹ wà yí padà ni. Wa man yanqalib ala aqibayhi, ẹni bá yíjú padà nù yín, falan yadurra Allaha shay'a, irú ẹni yóò àfẹ́ ìtọ́lọ́bì lówó kéré mọ́, wa sayajzi Allahu shakirin, Olúwa mi ó san àwọn tí máa ń dúpẹ́ fún, yóò san wọn lẹ́san lóore. Subhanallah. Wọ́n nígbà tábùbákiri ó kí àyà yìí, fanashaja an-nasu yabkun, láwọn èèyàn bá ń afá ni wọ́n bá ń sunkún ní ẹkún, ẹwọn bá wọlé tí wọ́n sunkún báwọn sàábì ànábì sallallahu alaihi wasallam bí wọ́n ti ń sun ẹkún jọ náà rí. Rawahul Bukhari, hadith eléyìí náà bẹnu Bukhari. Èyí ṣe tẹ́yìn òrí eléyìí, èyí ṣe pé irú àwọn hadith báyìí tí ó mọ yanjú ọ̀rọ̀ fún yín, kí ló dé tẹ́yìn máa rírú ẹ̀? Ó ṣe jẹ́ pé irú àwọn hadith táyìn máa ń sábà rí, àbáwọn ìtàkìtà tẹ́yìn máa ń sábà ká, àwọn nǹkan tẹ́yìn máa dà nǹkan rú ni, ǹjẹ́ ó máa tún nǹkan ṣe mọ́ yín lọ́wọ́? Kí ló dé tẹ́yìn máa rí? Ìṣẹ̀lẹ̀ rẹ̀ ń bẹnu sọ Bukhari. Ẹjá tún wọ àwọn sàbí ànábì Muhammad sallallahu alaihi wasallam, àwọn tọrọ sojú rẹ̀ o, kí làwọn náà tó sọ? Abdullahi ibn Abbas radiyallahu ta'ala anhuma wa ani sahabata ajma'in, ó ní wallahi, mo fọlúwà mi búra o, laka anna an-nasa lam yakunu ya'lamuna anna Allah anzalaha hatta talaha Abubakar. Ó láwọn èèyàn jọ náà níbi ìbànújẹ́ yẹn ti kárí wọn láti wà kárí dèwé pẹ̀lú ṣẹlẹ̀ kó ànábì táà tí ẹ̀rọ pa ànábì tí ẹ̀ lè kú. Á nígbà táwọn Abubakar bẹ̀rẹ̀ sí ní káyà yìí, bí ìgbà tán mọ̀ pọ́lọ́wọ́ ọba sọ áyà yẹn kalẹ̀ ńjọ náà, fatalaqaha minhu nasu, àwọn yẹn wá gba àyà yẹn, wọ́n gbà bí ẹni gba kéwú, wọ́n wá ń gbà lẹ́nu Abubakar. Àṣé Umaru nìkan kọ́ ló wà nínú condition yẹn, àṣé wọ́n pọ̀. Ọlá kébí Umaru ṣe tó la ṣe ń sábà gbọ́ ti Umaru, torí gbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní káyà yìí, Umaru náà sọ ní statement yìí pé àfi bí ìgbà tó wọn ò máa yà yìí tẹ́lẹ̀. Umaru náà ni fawallahi laka anni lam atlu hadhihi al-ayata qattun. Umaru ní bí ìgbà tí ìkí àyà yìí rí. Bẹ́ẹ̀ wá láwọn èèyàn náà ní Abdullahi ibn Abbas wọn sọ tàwọn èèyàn náà fún wa, ó ní wallahi, ó folúwa búra, laka anna an-nasa, bí ipá àwọn èèyàn wọ́n jọ náà, àwọn sábẹ́ náà ni, lam yakunu ya'lamuna anna Allah anzalaha, bí wà táwọn èèyàn mọ̀ pọ́lọ́wọ́ ọba sọ àwọn àyà yìí kalẹ̀, hatta talaha Abubakar, títa Abubakar fi wá kí àyà yìí radiyallahu anhu, fatalaqaha an-nasu, fatalaqaha minhu an-nasu, àwọn èèyàn wá ké látọ̀dọ̀ Abubakar, fama yasma'u basharun, ó lẹ́dàá Ọlọ́run kan wá gbọ́ àyà náà jọ náà, illa yatluha, bá ṣe ń ka nìyẹn, bá ṣe ń ka tẹ́lá Abubakar nìyẹn. Kíkà tẹ́ ń ka ó jẹ́ ká lè wá pé ah, ẹ mẹ́jà tanra wa, ànábì ti kú lóòótọ́. Àwọn sọ̀hábà bí wọ́n ṣe rí jọ́tà nábì kú, irú sì wò lẹ́wà ń pa Ọlọ́run, ẹ̀yin nu Ọlọ́run nu, ẹ̀yin nu Ọlọ́run nu. Ní táwọn sàábí bá gbé ń gba yín ẹ̀ sọ fún wa, ẹ̀yin nu ẹ̀yà àfà kan tí ń sọ̀rọ̀ yìí, àfà kan, ẹ̀yin nu Ọlọ́run nu, ẹ̀yin nu Ọlọ́run nu, ẹ̀yin nu Ọlọ́run nu. Tẹ wá ń pèntì àwọn sàábí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ẹ wá ń pèntì wọn lóníbàjẹ́. Ẹ àmọ́ ní àwọn tẹ̀ ń sọ náà rí ọ̀rọ̀ kọ̀rọ̀ eléyìí kọ́rìdí ànábì kú, kọ́ jẹ́ pé àwọn immediate èèyàn, àwọn tó súnmọ́ lọ́mọ kéwú, àwọn náà wá ní erí sí nǹkan kan kọjá Àlí àti Fátímà. Ẹ mọ̀ tẹ́ ń pè wọ́n yẹn, ẹ mọ̀ tẹ́ ń pè wọ́n. Tí wọ́n láti máa ń gbọ́ ẹ̀nà àwọn ọmọ yín kan náà tí wọ́n lọ ka ìkàkùkà, tí wọ́n láwọn sàábì ànábì ni wọ́n poison ànábì, bí wọ́n ti fẹ́ poison ànábì tó fẹ́ pa ànábì yìí, ìbáwọn kan yín náà, àwọn èèyàn yìí náà ni wọ́n máa ń sọrú ẹ̀. Inna lillahi wa inna ilayhi raji'un. Fa inna lillahi wa inna ilayhi raji'un. Ibn Rajab al-Hanbali alayhi rahmatullah, àwọn àfáàrẹ nígbà tí wọ́n sọ̀rọ̀, wọ́n ní èyí abẹ́ sọ̀rọ̀ kú ànábì, a ní walamma tuwuffiya sallallahu alayhi wa sallam, wọ́n ní jọ́tà ànábì sallallahu alayhi wa sallam jáde láyé, ìdútọ́rọ̀ bá lè muslimun, ìdààmú bá àwọn mùsùlùmí, ìdààmú bá àwọn mùsùlùmí, ìdààmú bá wọn débi pé faminhum, ń bẹ nínú wọn jọ náà ẹni tó yẹ pé nǹkan ṣe débi pé ó kò mọ tí ń ṣe mọ́, kò mọ tí ń ṣe wọ́n.
Wa minhum, ẹni bẹnu wọn, man qa'ada falam yutiqil qiyam, ẹjọ́ pé ńgbà tó ti jòkó báyìí, kò sì lè dìde mọ́. Orí ìjòkó tó wà, kò sì lè dìde mọ́. Wa minhum, ẹni bẹnu wọn, Ibn Rajab bin al-Hanbali ní sọ̀rọ̀ yìí, ó ní wa minhum, ìtún bẹnu àwọn sọ̀hábà, man i'taqala lisanu, ẹni tó yẹ pé àfa ahọ́n rẹ̀ bó lọ́ ni o, bó lẹ̀ mọ́lẹ̀ ni o, bó yí ni o, falam yutiqil kalam, kò lè sọ̀rọ̀ mọ́. Wa minhum, ń bẹnu wọn, man ankara mawtahu bil kulliyya, ẹni tó dínà ikú ànábì outrightly, ànábì òkú sẹ́ okùnbó, ànábì òkú. Àwọn sàábì ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, bí wọ́n ti rí rè, ipò táwọn sàábì wà ní dọ́tà ànábì jáde láyé rèé. Yálà wa Aisha radiyallahu ta'ala anha, àwọn náà ní Abubakar Siddiq radiyallahu ta'ala anhu, nígbà tó wọlé tó ànábì, nígbà tá ànábì kú tán, ba'da wafati, a ní fawada'a famahu bayna aynayhi, ó wá gbé ẹnu sáàrin ojú ànábì méjèèjì, wa wada'a yadayhi ala sadghayhi, ó wá gbé ọwọ́ méjèèjì síbi ibi páríkẹ́ ìmọ̀ tí ò bá ń pè bí ṣẹ́rí láàrin ibi ojú mọ́ bí etí àárín ìbáyìí, ó ní ó wá gbọ́wọ́ síbi páríkẹ́ ibi ẹ̀gbẹ́ yìí tànábì sallallahu alaihi wasallam. Abubakar wá gbọ́ sí báyìí. Bàtà Abubakar wá gbọ́ sí báyìí, ó wá ní wà nabiyya, annabi o, wà khalila, ẹni àyòmí o, wà sọfíyà, sadaqallahu wa rasuluhu, òdodo mọ̀lọ́rọ̀ lọ́wọ́ bá àtànàbí náà tó ké fún wa pé innaka mayyitun, ìpèrè ànábì òkú ni ọwọ́ padà kú, wa innahum mayyitun, àwọn tó ń sọ̀rọ̀ yìí náà, àwọn náà sì padà kú dọ̀kan. Wa ma ja'alna li basharin min qablikal khuld, àṣefẹ́ nìkan nínú àwọn ẹ̀dá kó wá sí pé yóò mọ̀ lọ gbére. Afa in mit, tọba wá kúrẹ́ ànábì, fahumul khalidun, sáwọn tán fi kú yọ ohun sáwọn ni ó máa mọ bẹ lọ gbére ni. Kullu nafsin dha'iqatul maut, gbogbo ẹ̀mí ni ó tọ́kú wò. Àwọn gbólóhùn táwọn bá kiri sọ tó fi gbọ́ ànábì, tó igbábọ́ igbá ànábì, tó gbarí ẹ̀gbẹ́ méjèèjì bí orí mú tó gbámú rẹ̀, ìwọ́n kí àwọn ọ̀rọ̀ yìí àṣẹ ń fa ọ̀rọ̀ yẹn náà ìfi ń ṣe wá sílẹ̀ mi ààrẹ ìyàsí wá sí tí ó padà lọ sí ń ta àsójì kọ́kọ́ sí fún ẹnu ilé náà. Innaka mayyitun wa innahum mayyitun wa ma ja'alna li basharin min qablika al-khuld afa in mitta fahumul khalidun kullu nafsin dha'iqa. Ah, ládùúgbò àdánwò tó bá wọn sọ̀hábà, ẹ̀yin wá tó fi ń yọ̀ wọ́n lẹ́yìn wọn, ẹ̀yin inú Ọlọ́run, ẹ̀yin inú Ọlọ́run bìyìn wallah, àfi kẹ́ jáwọ́ bí àwọn nǹkan wọ̀nyí. Kí làwọn sàábé gbégbá yín? Àwọn èèyàn ń banújẹ́ tó tó báyìí, àwọn èèyàn kí ní yìí wọ̀ wọ́n lára tó tó báyìí, ẹ̀yin wá dí, ẹ̀yin wá pàtàkì tán, ẹ wá ní Àlí àti Fátímà nìkan ló mú. Àlí àti Fátímà wo níbo? Tẹ́rí tàṣẹ yóò kò rí bí wọ́n lẹ̀ Yorùbá. Ẹ sọ fáwọn tán bá ẹ̀yin tẹ́ ń gbé bọ̀, kò rí bí wọ̀ gbogbo ẹ̀ ń dúnmọ̀ orúkọ ọ̀rọ̀ nǹkan kò change kankan, kò change kankan, kò change kankan o. Àbí kẹ́ ẹ má sọ àwọn kìíní ìmọ̀ ni o, àbí kẹ́ ẹ má sọ àwọn kìíní ìmọ̀ ni o. Á pa ọ́, á di ọmọ lẹ́tí gbìyànjú sọ káàkiri, kò rẹ́ nǹkan kan o. Á fa ọ́, á tí ọ́, á yà ọ́, á kọ̀, á ṣe gbà, kò rẹ́ nǹkan kan o. Àbí kí á má gbọ́ ìgbọ́kúgbọ́ yìí mọ́ ni o. Ọlọ́mọdé àtẹ́lẹ̀ kọ̀ọ̀kan wá sí wọn. Uthman ibn Affan radiyallahu ta'ala anhu wa ní sahaba ìdí mo kétàn ẹlọ́rí wọnú Muslim, Imam Ahmad, àwọn náà ṣe ìkọ́rọ̀jù rẹ̀. Uthman ibn Affan radiyallahu anhu, ó ní tuwuffiya Rasulullah sallallahu alaihi wasallam, ó nígbà tá nàbí ó jáde láyé, ah, ó ní fahazina alayhi rijalun min ashabi, ó láwọn èèyàn kan banújẹ́ nínú àwọn sàábí débi pé hatta kana ba'duhum yuwaswis, dídẹ́ lómi nù wọn báyìí, ó di pé ọkọ̀ tí ẹ̀ wáṣíwáṣà bá yóò máa ṣe nǹkan, kò ní mọ̀ pé òun ti ṣe. Ó ní kódà fakuntu mimman hazina alayhi, ó lè mi gan wa Usman, ó ní mo wà nú ẹni tí bànújẹ́ bá lórí ikú ànábì. Ó ní kódà njọ́ kan, fabaynama ana jalisun, ó nígbà tí mo jòkó njọ́ kan ní ẹbí àwùjẹ kan ní Madina, tí mo jòkó, wa qad buya Abubakar, lẹ́yìn ìgbà wọn ti ṣe bẹ́ẹ̀ àfọ Abubakar o, ó ní idh marra bi Umar, lẹ́yìn ìta ànábì ti kú tá ilé yìí o, ó ní Umaru sì kọjá bí mo wà, fasallama aláì, ó ní Umaru sì ń sálámà sí mi, falam ash'ur bihi, ìyìn sì fíìlì pé èèyàn sálámà sí mi, lima bi minal huzn, látara rú bànújẹ́ tó bá mi. Àfà ẹni tí ò tó ànábì kú fẹ́mi yìí gan, níjọ́ tí ọmọ ìyá mi, ọ̀rẹ́ mi, ẹni ìfẹ́ mi, Sheikh Luqman Salih Al-Alma'i alayhi rahmatullah mọ́sá bánkẹ́, níjọ́ tá àfà jáde láyé, wọ́n sì ń kírun lọ́wọ́ ní haram, mo sì ń gbọ́ báyìí, wọ́n pèrún, mo fi kúrò nínú hòtẹ́ẹ̀lì wa. Bọ́n ti ẹ̀rọ mọ́ fẹ́ ṣèkọ́ máa gbé fẹ́ pèrún, mo tó kò sá jìnnà sí haram, mo fi jáde kúrò nulẹ̀, mo sì ń lọ báyìí, wọ́n sì fi ń pèrún, mo dẹ̀ ń gbọ́ lọ́ọ̀kan lọ́ọ̀kan pé wọ́n ń ké Kùránì, wọ́n fi ké rákà kínní, rákà kejì, wọ́n fi jòkó rákà kẹta, wọ́n sì fi sálámọ̀, ìyìn sì níbi kọ̀ǹtró ara mi lọ rí kírun. Èmi ń tòsí ń bínú o, àlàálùmọ̀ yìí ń tòsí ń bínú o, ká tó wá sọ pé àwọn sọ̀hábà àtànábì alábòsí ni gbogbo ẹni tí máa sọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí. Ọlọ́run kó má ṣàtún ẹnì kọ̀ọ̀kan wá ṣe o. Àmọ́ nílẹ̀ Yorùbá ṣẹ́ni kò sí àyè fún wọnàwọnà. Abu Dhu'ayl nígbà tí ó máa sọ̀rọ̀, ó ní qadimtul Madina, Ọlọ́run dé Madina, wà li ahliha dajidun bilbuka, ó ní gbogbo ará Madina sì ń sunkún. Ó ní pé ariwo ẹkún ṣe gbalẹ̀ Madina ń jọ kú ànábì, kadọ̀díjìl hajiji, Kàbọ̀jíjì hajiji, ó ló dà gẹ́gẹ́ bí ìgbà táwọn alálàájì tí wọ́n bá ń pariwo ahallu jami'an bil ihram, tí gbogbo wọn bá ṣe labbaika pẹ̀lú ihram. Fakultu ma, olúwa ní kí ló ṣẹlẹ̀, kí ló dé? Faqalu, ó náà wá ń dáhùn lóhùn pé qubida Rasulullah sallallahu alaihi wasallam, qubida Rasulullah sallallahu ah, nǹkan ṣe, annabi ti jáde láyé ni. Gbogbo olúlariwo ẹkún sọ. Ẹ̀yin náà wo táwọn alálàájì bá ń pariwo labbaik Allahumma labbaik labbaik, ẹ wo bí gbogbo ẹ ó ṣe gbalẹ̀. Wọ́n ní bí ẹkún ṣe gbalẹ̀ nígboro Madina jọ́nà lọ́wọ́ nìyẹn. Àmọ́ àwọn sàábí lẹ́kọ̀ọ́, bí gbogbo kìíní ṣe bá wọn tó, wọn jẹ́ káwọn tí ò yẹ kó jáde lẹ́nu wọn, wọn jẹ́ kó jáde lẹ́nu wọn sáà Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Gbogbo ẹni tí ó bá pàtà àfáà kó mọrú ìtàn tí ó bá pa, gbogbo ẹni tí ó bá sọ̀rọ̀ kó mọrú nǹkan tí ó bá sọ. Ṣẹ́ni lórí ọ̀rọ̀ Ànábì wa Muhammad sallallahu àtàwọn sọ̀hábà yìí, ah, kóníkálukú mọrú ìtàn tí ó bá pa jàmáà, kóníkálukú sì mọrú nǹkan tí yóò bá máa sọ, torí pé ọ̀rọ̀ tó ti yanjú ni, ọ̀rọ̀ tó yanjú ni. Ṣé wá ríbi tí wọ́n fẹ́ gbé ọ̀rọ̀ lọ náà, gbogbo ẹ̀ náà ló lálàyé, kò dàrú. Ǹjẹ́ mo náà fẹ́ gbé lọ? Ṣé bí wọ́n fẹ́ gbọ́rọ̀ lọ náà pé àwọn akó ní wọ́n á lọ sí Sàkífà túbà ní Sáídà, ike Sàkífà náà lọ, ẹ̀ǹgbẹ̀ náà wá lọ rèé dúró sí, ẹ̀ǹgbẹ̀ wá lọ Sàkífà, nǹkan kí ló wá ṣẹlẹ̀? Ìtumọ̀ rẹ̀ ni pé ọ̀rọ̀ bí wọ́n ṣe jọ lórí ni wọ́n ń bá lọ, ní tí wọ́n fẹ́ mú jáde nìyẹn o. Afá kan tí wọ́n ń sọ̀rọ̀ yìí, ẹ bá sọ fún àfá náà pé ẹ bá tí ó bá ṣe pé ẹ mọ bọ́rọ̀ náà ti rí, ẹ bá sì ṣàlàyé ẹ̀ bó ti rí. Tó bá ṣe pé ẹ bá wá mọ bọ́rọ̀ náà ti rí, afasalu ahla dhikri in kuntum la ta'lamun. Wọ́n ní ẹ béèrè lọ́wọ́ àwọn ẹni tó mọ̀ ní tọ́rọ̀ ò bá ti yé ẹ̀yin. Ẹ bá sì wá wádìí pé àwọn wo ló mọ kínní, kẹ wá béèrè lọ́wọ́ àwọn ẹni tó mọ̀, káwọn tí wọ́n mọ̀ yìí kí wọ́n wá ṣàlàyé rẹ̀ bó ṣe rí fẹ́yìn gbà náà. Torí pé kí ló ṣẹlẹ̀ nígbà tá ànábì jáde láyé tán? Gbogbo àwọn sàábé kọ́ ni wọ́n ń pariwo ọ̀rọ̀ olórí, ọ̀rọ̀ olórí kọ́ ló kọ́kọ́ kàn wọ́n. Ìbànújẹ́ ló bá wọn, ìbànújẹ́ ló bá wọn. Irọ́ tán wọ́n ń pa pé Umaru àti Abubakar àwọn wá lọ sí Saqifatu Bani Sa'ida, bẹ́ẹ̀ kọ́. Al-Hafidh Ibn Hajar al-Asqalani alayhi rahmatullah, inú Fathul Bari, wọ́n yẹjú ọ̀rọ̀ yìí. Ǹjẹ́ àmọ́ tó ṣẹlẹ̀? Abubakar àti Umaru, ilé ànábì làwọn wà tí wọ́n ń dárò, tí wọ́n ń banújẹ́ òkú bò làwọn ti ṣètò òkú, inú ilé náà wà. Ẹnìkan ló wá dé, ló bá kanlẹ̀kùn ní wọ́n parí láti ẹ̀yìn ògiri, ibà ń pe Umaru. Umaru ni àwọn pè mí lú àsìkò yìí, kò sáyè, mo bízì báyìí, kò sáyè. Ó ní irọ́ o, ọ̀rọ̀ tí mo pè yí sí wá important, ẹ jáde sí mi o. Ó nítorí pé àwọn kan nú àwọn Ansar wọ́n ti lọ rèé kójọ sí Saqifatu Bani Sa'ida tọ̀, wọ́n sì ń discuss àwọn ọ̀rọ̀ kan. Ọ̀rọ̀ tó sì ń discuss yìí, ó lè padà di ogun o, kó máa dogun mọ́ wa lọ́wọ́. Ẹ dákun, òkú ànábì ń bẹ ńlẹ̀. Nígbà tẹ́ bá ní ṣé nǹkan rẹ nínú tó ṣẹlẹ̀, ṣé nǹkan rẹ náà nípa ànábì tún kú tó ọ̀rọ̀ dogun kọ́ lẹ́yìn ikú ànábì wọ́n tún yọ̀dà síra wọn. Ah, nígbà Umaru gbọ́ yìí, í ogun bo ó pa Abubakar. Ẹ̀yà níbo lẹ́nà wà? Wọ́n wà ní Saqifatu Bani Sa'ida. Ah, kí ló ní máa ṣẹlẹ̀? Nígbà tí wọ́n débẹ̀, wọ́n rí pé àwọn èèyàn ti kójọ pẹ̀lú Sa'd ibn Ubada tó ti ní ṣe pẹ̀lú àwọn ogun, àwọn ìkùnsínú kan tí ń bẹ ńlẹ̀ láàrin àwọn Banule Ausi àti Banule Khazraji. Àwọn Khazraji ti kóra wọn jọ ní kó pétọ́ àwa làájòrò lẹ́yìn ikú ànábì. Abubakar àti Umar wá bá wọn bẹ̀ lọ́wọ́ di pé kí ló ṣẹlẹ̀? Bá di àyíká ń sọ rèé, ó ra àwa tí ó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ gbà, àwa náà lámìrù kan, inú lámìrù kan. Wọ́n ti gbọ́ pọ̀rọ̀ tó lè fẹ́ dogun. Tọ́ba ilé ní ẹja fọ̀rọ̀ ilẹ̀ náà ká kọ́ lọ ẹjọ́ òpó ànábì bẹ́yìn tí ń ro ohun àìnílàáká ìtónu ọ̀rọ̀ dàrú. Àṣẹlẹ̀ ló fẹ́ dà ní warú náà, ẹja yẹjú eléyìí kó lẹ̀, á padà máa yẹjú nǹkan, nítorí pé mọ́sádà ló fẹ́ já wáyìí. Bó láti wá yẹjú ẹ̀, minna amirun wa minkum amir, ìní wọ́bẹ̀ púpọ̀ torí pé àní tí ìyẹjú àwọn nǹkan bẹ̀rù. Ẹ bá fẹ́ dáadáa pa irọ́ wọnú bẹ̀rù náà, insha Allah máa clarify rẹ̀. Jama'a, àyín tó ṣẹlẹ̀ rèé, Abubakar àti Umaru kìí ṣe ìyìn tí ń ṣẹlẹ̀ níbi Sàkífà ló kàn wọ́n. Àwọn ìyẹnjú ọ̀rọ̀ nu ilé wọn wá pè wọ́n ni, wọ́n pè wọ́n tán náà bá pé tán discuss rẹ̀ àṣẹlẹ̀ yìí ni ẹja yanjú ẹ̀ náà fi yanjú ẹ̀ sí pé wọ́n padà wá ṣe bẹ́yà fún Abubakar. Kìí sọ̀rọ̀ abẹ́ ìdúró yìí ló kàn Abubakar, òun kan ló kan Umar ibn al-Khattab radiyallahu anhu wa ali sahabata ajma'in. Ẹ má paint àwọn sàábé lọ́dà tí ó dáa. Tẹ bá continue pé tẹ́yìn ó mọ̀ sí náà nu, wallahi àwa náà sì continue àti mọ̀ fún ilé sí tó wala nakhafu uqba. Àmà bẹ́ẹ̀ náà, wallahu subhanahu wa ta'ala dákun mẹ́gbàá náà ojú imani wa kan wa abilu admani wa karami wa izzi wa fadli an yazidani wa iyyakum ilman nafi'an wa rizqan tayyiban متقبلا وشفاء من كل داء. وصل اللهم وسلم على عبدك ورسولك محمد وعلى آله وصحبه أجمعين. سبحانك اللهم وبحمدك، Ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.